Aláròye máa wí o.
Nítorí Sunday Igbòho, èyí lohun tí Wọlé Sọ̀yìnkà ṣe. Kò ní pẹ́ rárá tí ajìjàgbara ẹ̀yà Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, yóò fi kúrò lẹ́ni tí ìjọba ń lé káàkiri gẹ́gẹ́ bíi ọ̀daràn tí yóò sì wà lómìnira ara rẹ̀ padà bíi ti ìgbà kan sẹ́yìn rí. Àmọ́ ṣá, bí ìjọba orílẹ̀-èdè yìí lábẹ́ àkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá jẹ́ ìjọba tó ń tẹ́tí gbọ́ ẹ̀dùn ọkàn aráàlú nìkan lélẹ́yìí lè wáyé o, pàápàá bí wọ́n bá gbọ́ ohun tí àwọn èèkàn ọmọ Yorùbá ń sọ nípa Sunday Igbòho àti àrọwà tí ọkùnrin náà fúnra rẹ̀ ti ń pa sí Ààrẹ Tinubu. Nínú fọ́nrán kan tó ń ràn bí òòrùn káàkiri orí ẹ̀rọ ayélujára báyìí ní ògbóǹtarìgì òǹkọ̀wé ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Sọ̀yìnkà ti sọ̀kò ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ lórí bí àwọn ọmọ ogun Nàìjíríà pẹ̀lú àwọn ọlọ́pàá abẹ́nú ti DSS ṣe ṣígun lọ́ọ́ ká Sunday Igbòho mọ́lẹ̀ rẹ̀ tó wà ládùúgbò Soka nìbàdàn láàrin òru ọjọ́ 1 oṣù keje ọdún 2021. Èyí gan-an lọ́jọ̀gbọ́n Sọ̀yìnkà kọ̀rọ̀ ojú sí. Ó ní báwo ni wọ́n ṣe lè tún kéde ọkùnrin ajìjàgbara náà gẹ́gẹ́ bíi ẹni tí wọ́n ń wá lẹ́yìn òfò ẹ̀mí àti dúkìá tí wọ́n ti fi ṣe é, nítorí níṣe làwọn ọmọ ogun ìjọba náà ba ilé àwòṣífìlà rẹ̀ tí wọ́n lọ́ọ́ ká a mọ́ jẹ́ pẹ̀lú gbogbo dúkìá tó wà níbẹ̀ pátá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó dá mi lójú wípé bó bá gba ilé-ẹjọ́ lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, kò sí bí kò ṣe ní í fi ojú ìjọba àpapọ̀ gbolẹ̀, nítorí ó dájú wípé níṣe ni wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ lójú mọ́lẹ̀. Kò tiẹ̀ yẹ kíjọba tún máa bá ọkùnrin yìí fa wàhálà kankan mọ́ rárá. Mo rò wípé níṣe ló yẹ kí wọ́n túbá pé àṣìṣe la ṣe, dariji wá, máa lọ sílé rẹ̀ wàyí, ó kì í ṣe ọ̀daràn tí ìjọba ń wá mọ́. Lẹ́yìn tí wọ́n bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí wọ́n tóó wáá sìn ín lọ sílé rẹ̀, kó sì máa bá ìgbésí ayé rẹ̀ lọ gẹ́gẹ́ bíi ọmọlúàbí èèyàn tó wà nípò òmìnira. Nígbà tí mo kà á nínú ìwé ìròyìn wípé Ìgbòho ti fara ṣoko, mo rò wípé ohun tó yẹ kó ṣe náà nìyẹn láti dáàbò bo ara rẹ̀ kí ẹ̀mí rẹ̀ lè gùn láti tẹ̀síwájú nínú ìjà òmìnira rẹ̀. Ìjà òmìnira tí mò ń sọ kì í ṣe láti fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́ o, òmìnira láti gba àwọn èèyàn rẹ̀, ẹ̀yà Yorùbá, kúrò lọ́wọ́ àwọn àjèjì tó ń pa wọ́n ni, tó ń jí wọn gbé, nítorí kò sí ohun tó burú nínú akitiyan rẹ̀ láti gba ẹ̀yà rẹ̀ sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, kó jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ti kọjá ààyè wọn, wọn ò lè wáá sọ ara wọn di ọba lé wa lórí nílẹ̀ bàbá wa. Ṣáájú àsìkò yìí làwọn ọba àlàyé àti lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan káàkiri ilẹ̀ Yorùbá náà ti fi ojú láìfì wo ìgbésẹ̀ ìjọba àpapọ̀ fún bó ṣe tún kéde Sunday Igbòho gẹ́gẹ́ bíi ọ̀daràn tí wọ́n ń wá lẹ́yìn tí ọkùnrin náà ti pè wọ́n lẹ́jọ́ tó sì ti jàre wọn débi tí ilé-ẹjọ́ fi pàṣẹ pé kí wọ́n sanwó ìtanràn fún un. Lára àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n gbà wípé Ìgbòho kì í ṣe ọ̀daràn tàbí ẹni tí ìyà tọ́ sí ni Oòní Ilé-Ìfẹ́, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọ́jà, Olùgbọ́n ti Orílẹ̀-Ìgbọ̀n, Ọba Francis Olúṣọlá Aláọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ wípé olóògbé Muhammadu Buhari ló wà nípò ààrẹ lásìkò tí ìjọba àpapọ̀ fi ọwọ́ ọlá gbá Sunday Igbòho lójú. Àwọn ọba àlàyé yìí rọ ìjọba àpapọ̀ èyí tí Ààrẹ Tinubu ń darí báyìí láti wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ìlú náà. Wọ́n ní kò ní í dáa kí olóòótọ́ wàá ṣe bẹ́ẹ̀ kú sípò ìkà. Tẹ́ ò bá gbàgbé, nínú ìkọlù alágbára ọ̀hún, èyí tí irú rẹ̀ kò wáyé rí nínú ìtàn, ni wọ́n ti yìnbọn pa èèyàn méjì, nínú èyí tá a ti rí ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Àdògán pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ kan tí wọ́n yìnbọn pa lásìkò tó ń kírun lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn èèyàn 13 tí ìbọn wọn kò rí gbé ṣe dà sátìmọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù pẹ̀lú ìyà àjẹbólórí. Ìyẹn pàápàá nìkan kọ́, lẹ́yìn tí ìjọba orílẹ̀-èdè Benin sọ Ìgbòho fúnra rẹ̀ sẹ́wọ̀n fún ọ̀pọ̀lọpọ̀ oṣù nígbà tí wọ́n padà rí i mú lórílẹ̀-èdè wọn lọ́hùn-ún, ìjọba ilẹ̀ yìí tún kéde rẹ̀ gẹ́gẹ́ bíi ọ̀daràn tí wọ́n ń wá lẹ́yìn tó ṣẹ̀wọ̀n nílẹ̀ Benin tán. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.